Ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáyé, a tún dé ní dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdùnbí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú bàbá wa, pòfẹ́sọ̀ ni wọ́n kẹ́kọ̀ọ́ nípa philosophy, philosopher ni wọ́n kẹ́kọ̀ọ́ nípa philosophy. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sà, bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn.
Ẹ kú déédéé wòyí o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá wà lágbàáyé, à ń kí yín o.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Kí ni ipò pòfẹ́sọ̀, ọ̀mọ̀wé là ń pè lédè Yorùbá, kí ló túmọ̀ sí?
Ah, professor dẹ̀ pọ̀, ọ̀jọ̀gbọ́n ni wọ́n ń pè é ní Yorùbá o. Dókítà ló ń pè ní ọ̀mọ̀wé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ọ̀jọ̀gbọ́n, ẹ ṣeun, yóò yẹ yín. Ẹ dókítà lọ̀mọ̀wé, ọ̀jọ̀gbọ́n ní pòfẹ́sọ̀.
Ọ̀jọ̀gbọ́n.
Ẹ ṣeun.
Ọ̀jọ̀gbọ́n ni wọ́n.
Ẹ ṣeun, mo gbà mo gbà fún yín, bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn.
Dókítà lọ̀mọ̀wé.
Ẹ kí ni ipò pòfẹ́sọ̀, ọ̀jọ̀gbọ́n túmọ̀ sí?
Ah, ipò ńlá ni o, ipò ńlá gan-an ni. Ẹ mọ̀, àwọn ní igi lẹ́yìn ọgbà àbí òpómúléró yunifásitì tá à ń pè ní fásitì àbí fásitì kan lè máa ń pè yín ní Yorùbá. Àwọn ní igi lẹ́yìn ọgbà, àwọn ní òpómúléró òpómúléró yunifásitì, nítorí pé láìsí àwọn, yunifásitì ò lè dúró o. So àwọn ní ìjọba dẹ̀ máa, ẹni tó bá fẹ́ dá yunifásitì sílẹ̀, ìlú tó bá fẹ́ dá yunifásitì sílẹ̀, àwọn ni wọ́n máa ń pè, ìjọba máa ń pè ẹ wá lọ bá wa ṣe àbẹ̀wò ibi tá a fẹ́ lò, ilẹ̀ tá a fẹ́ lò, ibi tá a fẹ́ kọ́ sí, ẹ kí la máa ṣe. Àwọn ló máa ń ṣe ètò ẹ̀, tó máa ṣètò ẹ̀, tó máa suggest fún ìjọba kan báyìí báyìí. Àwọn náà dẹ̀ ló máa jókòó, tó máa fi wọ́n máa kọ nǹkan tí ẹ̀kọ́ yunifásitì ẹni sọ. Ẹ jẹ́ kí n ṣàpẹẹrẹ káwọn pé wọ́n sọ pé University of Technology. So àwọn professor yẹn tó wà ní technology, ìkànnì wọn ló máa pè àbí mẹ́ta mẹ́rin tá máa lọ wò ó. Òkè àwọn ló máa wá kọ ètò program yunifásitì yẹn, pé ètò tó máa bá lọ, ẹ̀kọ́ tó máa kọ́ àwọn ọmọ yẹn, sọ̀rọ̀ mi, ètò àti ọ̀nà tó fi máa kọ́ wọn, àwọn ló máa ṣètò ẹ̀. So àwọn ló dẹ̀ máa sọ pẹ̀lú gbogbo nǹkan tó bá ṣe, wọ́n jẹ́ kó mọ̀ pé iye báyìí ló máa cost, nǹkan báyìí ló máa cost ìjọba. So lẹ́yìn ìgbà yẹn, àwọn ló tí ipò wọn tún ní láti máa kọ́ àwọn tó fẹ́ gboyè ìkíní, ìkejì, ìkẹta. Ìkẹta ní doctorate, PhD, bí téèyàn máa parí ìkọ́ ẹ̀ pé fún wa nígbà ọ̀jọ̀gbọ́n ẹ̀mí ẹni tí lè ronú jinlẹ̀, ó ní PhD, ó ti lè ronú jinlẹ̀, tá a lè pè ní philosopher níbi iṣẹ́ tó bá specialize ní, tó jẹ́ pé ó múnú kùnúdùn, bóyá English ni o, bóyá chemistry ni o, bóyá biology ni o, pé ẹni tí ó ti lè ronú jinlẹ̀, ó ti di philosopher nídìí iṣẹ́ yẹn, pé eléyìí lè ronú jinlẹ̀. So àwọn ló máa ń prepare gbogbo nǹkan báyìí, wọ́n máa kọ́ wa. So iṣẹ́ wọn náà dẹ̀ tún ní láti máa ṣe ìwádìí ìjìnlẹ̀, ìwádìí ìjìnlẹ̀ àkọ́kọ́. Àwọn ló máa ń sábà bẹ̀rẹ̀ pé à bóyá ẹ jẹ́ ń fi àpẹẹrẹ kan hàn yìí. Ìwọ̀n professor kan nífẹ̀ẹ́ rò kí Professor Fáfúnwá ní tí n bá ṣe mistake, lọ ìwádìí pé òkè o, tá a bá ní ká máa kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá ní yunifásitì. So àwọn ló lọ jókòó tó ṣèwádìí yẹn. Wọ́n wá nígbà tó bá ṣèwádìí yẹn, tó bá ṣe, wọ́n wá tó wá wo bá ṣe lè mú lò. Ọ̀tọ̀ ní kẹ́ ẹ ṣèwádìí, ọ̀tọ̀ ní kẹ́ ẹ wo bó ṣe máa wúlò. Bẹ́ẹ̀ ṣe ó dàbí ẹni tó fẹ́ ṣe mọ́tò nísìn, ó design ẹ̀, á construct ẹ̀, á wá gbé jáde, àwọn àdánwò ẹ̀. So àwọn ló máa, professor yẹn gbà tó ṣèwádìí yẹn, wọ́n demonstrate ẹ̀. Professor tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀ nígbà kan, Professor Olúwọlé, Sophie Olúwọlé yẹn, àwọn ló sọ̀rọ̀ yẹn tí mo gbọ́ ipò professor yẹn ṣe mí náà gbọ́ nífẹ̀ẹ́ gbà tí mo wà nífẹ̀ẹ́ pé wọ́n wá sọ pé, but unfortunately, tó Professor Olúwọlé sọ ní pé unfortunately gọ́ọ̀mẹ̀ntì ò continue nǹkan yẹn, torí wọ́n ṣe experiment yẹn, wọ́n wá rí wípé àwọn ọmọ tó kọ́ ní èdè abínibí wọn, ẹ wo irú ìlú táwa wà ní ìlú òyìnbó báyìí, France.
èdè Faransé ló fi ń kọ́ wọn. Àwọn tó wà ní Germany, èdè Germany ló fi ń kọ́ wọn. Àwọn tó wà ní Japan, èdè Japan ló fi ń kọ́ wọn. So ohun tí wọ́n ṣe tí professor ṣe ìwádìí yẹn ni wípé wọ́n rí i pé àwọn tó bá ń lo èdè wọn láti fi kẹ́kọ̀ọ́, wọ́n máa ń mú, wọ́n máa ń mọ̀wé, wọ́n máa ń tètè mọ kíní, wọ́n máa ń yé wọn. Ẹ rí i pé ńgbà míì, àwa tá à ń sọ English, tá a bá fẹ́ sọ Yorùbá, ó máa ń difficult fún wa. Àti ẹ rí i pé mo ti sọ difficult báyìí, ó máa ń nira fún wa nítorí láti lè mọ, ó máa ń ṣòro fún wa nítorí pé ẹni tó bá ń fi èdè ẹ̀kọ́ nǹkan á kíní yẹn á yé dáadáa ju ẹ. Òun ló jẹ́ problem ọ̀pọ̀lọpọ̀ ní Yorùbá good, ní Yorùbá dáa ṣe dáadáa ní science àti technology, àwọn ọmọ Yorùbá ìbọn, nítorí pé èdè English yẹn ò yé wọn dáadáa, kì í ṣe èdè abínibí wọn. Ó ní ẹ máa sọ pé lòmí ò mọ̀wé, wọ́n mọ̀wé.
Ẹ jọ, mo fẹ́.
Tó ti yé yín? So àwọn professor ló máa ń ṣerú research báyìí tó bá wà ní science. Ìgbà kan wà nígbà tí mo wà nífẹ̀ẹ́, professor kan wà, wọ́n ń pè ní Professor Mákànjúọlá. Ó wo bí àwọn obìnrin wa ṣe máa ń ṣe wàhálà láti gúnyán pẹ̀lú odó gbì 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 gbì. Wọ́n wá lọ ṣèwádìí, wọ́n wá ṣe machine tá à ń pè ní robot machine tí táwọn èèyàn ń lò tá fi lọta, tẹ máa gbé sílé, tẹ máa rà sílé kékeré, tẹ máa fi lọta. Professor ẹ wá ṣe machine láti fi máa ṣe iyán, láti fi máa, instead tẹ fi máa lodó. But unfortunately, I mean, báwo máa ṣe sọ unfortunately ní English, ní Yorùbá, àwọn Japanese company wá rà lọ́wọ́ wọn, wọ́n wá rà lọ́wọ́ wọn, wọ́n ra right yẹn lọ́wọ́ wọn, àwọn ló wá ń tà. So ọ̀pọ̀lọpọ̀ àǹfààní bẹ́ẹ̀ la ti sọ nígbà tí ìjọba àpapọ̀ bá dá sí àbí state government ò bá dá sí nǹkan táwọn ìwádìí táwọn professor wa ṣe tó yẹ kó máa pawó fún wa directly, àsọnù. Dẹ̀ àwọn náà ló tún máa ń ṣe, àwọn ló máa ń supervise àwọn.
Ẹ ṣe, ẹ má
Àwọn ló máa ń supervise àwọn student.
A sì máa tún sì lọ púpọ̀ jinlẹ̀jinlẹ̀ lórí ìyẹn, but mo fẹ́ ká sáré ṣe ìfiwéra kékeré kan. Kí ni ipò professor tá à ń sọ̀rọ̀ ẹ̀, kí ló jẹ́ ní Nàìjíríà sí ti òkè òkun?
Almost ó fẹ́ jẹ́ bákan náà. Àwọn ìyàtọ̀ díẹ̀ tèmi kàn fẹ́ rí ni pé níbí, mi ò mọ̀ bóyá ó wà Nàìjíríà o, níbí báyìí, irú àwọn professor kan wà tá máa ń pè wọ́n ní endowed professor. Sọ̀rọ̀ mi, àwọn yẹn, iṣẹ́ tí wọ́n ni pé nígbà tí wọ́n ti ṣe takọyọ inú iṣẹ́ tí wọ́n yàn láàyò, for instance, fún àpẹẹrẹ, bóyá ẹni yẹn, bóyá management ló ṣe, business management, tó dẹ̀ ti ní ìrírí oríṣiríṣi, tó ti ṣiṣẹ́ pẹ̀lú company, pẹ̀lú ilé, pẹ̀lú ilé, yàtọ̀ sí pé ó ń kọ́ àwọn èèyàn ní yunifásitì, tó ti sọ, ó ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ tó gba doctorate. Tí ìjọba bá rí i pé àwọn international company bá rí, torí ó ti lọ bá wọn ṣiṣẹ́, wọ́n ti rí, wọ́n wá lè wọ́n á rí i pé ẹni yìí o, tó bá lọ fẹ́ ṣe, torí wọ́n máa, àwọn professor yẹn, àwọn wọ́n dúró, wọ́n máa ń kàwé sí ni, wọ́n á fẹ́ máa ṣe mọ̀, wọ́n ti mú láàyò. Gbogbo ìgbà ló máa ń ronú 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 ronú, kí ni màá ṣe lè bá tún parí ilé, bá tún fẹ́ bẹ̀rẹ̀ mí. So àwọn international company yẹn máa ń gbowó fún wọn. Òun ló ń pè ní endowed professor. Àwọn ti mọ̀ wọ́n lágbàáyé, so wọ́n á gbowó fún wọn láti fi máa ṣe research. So research yẹn, ìgbà míì wà, wọ́n máa gbowó fún wọn táwọn náà máa fi fún àwọn kan ní scholarship tó ṣe àti láti fi lè ṣe àwọn nǹkan kan, bóyá bí oògùn. So wọ́n ń pè wọ́n ní endowed professor. Àwọn international company, àwọn oní iléeṣẹ́ ńláńlá ti mọ̀ wọ́n, so wọ́n á gbé mílíọ̀nù fún wọn. Wọ́n ní gbẹ̀kẹ̀lé ní wọn pé àwọn eléyìí, wọn ò ní jalè. Ibi iṣẹ́ yẹn ló ká wọn lára láti ṣe ìwádìí bóyá àìsàn kan wà nílùú tó lè tètè fakọ́ pa iná àìsàn yẹn. Wọ́n á gbowó fún wọn, wọ́n máa ṣiṣẹ́. Endowed professor ló máa ń pè wọ́n.
Ó dà.
Professor oríṣiríṣi, mi mọ̀ bóyá.
Ẹ ṣe.
So àwọn kan tún wà tó ń pè ní clinical professor. Irú àyẹn làwọn tó wà ní bíi, tó jẹ́ bíi doctor àbáwọn tó bíi lọ́ọ̀yà, nǹkan kan bẹ́ẹ̀. Àwọn international company yẹn náà ló máa ń háyà àwọn, wọ́n á wá gbowó fún wọn láti lè máa ṣèwádìí, láti lè máa mú dàgbàsókè àti àǹfààní bá àwọn aráàlú àti àjọṣe àgbáyé.
àwọn náà Ó dà, ẹ ṣe.
So ìyàtọ̀ tẹ́mi rí nìyẹn. Mi wà mọ̀ bí ó wà Nàìjíríà o, ìwà mọ̀ bí ó wà Nàìjíríà.
Ẹ ṣe. Mo wá fẹ́ mú ọ̀rọ̀ bàbá professor kan wá.
Ẹ mọ̀ wípé nínú ọ̀rọ̀ Yorùbá Nation, a ní Professor Banji Akíntóyè, bákan náà a ní bàbá Professor Adéníran. Ṣùgbọ́n Professor Adéníran, wọ́n ń sọ̀rọ̀ kan lórí restructuring, wípé ká ṣe restructuring, ìyẹn àtúntò.
Yes, sir.
Ṣé ọ̀rọ̀ tán sọ yẹn ṣó burú ni?
Ah, èmi ò rò pé ọ̀rọ̀ yẹn burú o.
Ẹ ṣùgbọ́n ọkùnrin kan fi ìtara sọ̀rọ̀ sí bàbá Adéníran, ìyẹn Professor Adéníran, wípé ohun tó sọ yẹn ó rí bákan o. Kí ni tẹ́yìn lè sọ lórí ẹ̀?
Ẹni tẹ́mi lè sọ lórí ẹ̀ ni wípé ní àkọ́kọ́, mo ti máa ń gbọ́, mo ti máa ó dẹ̀ pé mo ti gbọ́ lórí fọ́ kí lẹ̀ ń pè program, I mean YouTube something, kí lẹ̀ ń pè náà, fọ́nrán.
Fọ́nrán ayélujára.
Mo ti rí bàbá yẹn ní fọ́nrán ayélujára, mo ti rí wọn tó sọ̀rọ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Mo dẹ̀ rí i pé olóye èèyàn ni wọ́n, ọlọ́gbọ́n olóye èèyàn ni wọ́n. Ṣùgbọ́n gbà tí mo gbọ́ eléyìí tí wọ́n sọ yẹn àti tẹ́yìn sọ yẹn, ó dàbí ẹni pé ìtara ló fi sọ. Ọ̀rọ̀ mi, wọ́n wà emotional, ó wà ní ìtara. Ó dẹ̀ sẹ́yìn mi, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí. Ẹni tí ọ̀rọ̀ ìlú ẹ̀ bá jẹ lógún, ẹni tó bá fẹ́ràn ìlú ẹ̀ àbí tó bá fẹ́ràn àwọn èèyàn ẹ̀ tó bá ń wà ní ìyà, ní tèmi rò pé ó jẹ́ tó fi sọ̀rọ̀ ẹ ni pé ìtara pé ìyà ń jẹ àwọn aráàlú, economic problem tẹ ní ní Nàìjíríà yẹn, security problem tẹ ní Nàìjíríà yẹn, then àwọn Fúlàní tó tún ń ṣe àwọn èèyàn ní jàǹbá. So yẹn ló jẹ́ kí àwọn tó ń jà fún pé ká Yorùbá dá dúró, sọ̀rọ̀ mi, gbogbo ẹni tó bá fẹ́ kí Yorùbá dá dúró, ń ta wọ́n lára. So nígbà tá a dẹ̀ ti ní táwọn méjèèjì ti wà ní group kan náà tẹ́lẹ̀, so ó wá dùn wọ́n. Mo rò pé ó dùn wọ́n nígbà tí wọ́n gbọ́ kìnìyẹn pé ẹ ṣe máa kúrò ńbẹ̀ láì ṣèwádìí kí ló fà á tí bàbá yẹn fẹ́ fi kúrò ńbẹ̀. Ṣé àjọṣe àjọmọ̀ àwọn àti professor, kí lorúkọ professor kejì yẹn náà?
Ẹ Bánjí Akíntóyè.
Professor Bánjí Akíntóyè, ṣé àjọmọ̀ wọn ni? Àjọmọ̀ wọn ni? Wọn ò mọ̀. Ohun tó a sọ pé kéèyàn máa táwa ń ṣe, táwa ń ṣe ní philosophy yẹn, kéèyàn máa control emotion, kéèyàn máa control, wọ́n kọ́ wa láti máa control ọpọlọ wa, ọkàn wa, torí tẹ bá sáré sọ̀rọ̀, tẹ bá sáré dá sọ̀rọ̀ gbà mí, wàhálà lè ṣe ẹ kọ́ rí pé ẹ jẹ̀bi. So bọ̀ tó yé mi, ní tó ṣẹlẹ̀ sí wọn, ó yé mi pé àwọn tó jẹ́ olólùfẹ́ pé kí Yorùbá dá dúró, kí Fúlàní yé pa wọ́n ni wọ́n wà lára ẹ̀. Wọ́n dẹ̀ ń rò pé bí kò bọ́ sí lọ́la, bí kò bọ́ sí lọ́la. Wọ́n gbà tó wá gbọ́ pé àwọn méjì tó ti parapọ̀ yẹn, ìkan wá yà wọn ò láì mọ̀dí tó fi yà àbí kí ló fà tó fi yà. Mo rò pé òun ló fà á tó fi sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn.
Gbogbo yóò ló fà á tó fi sọ̀rọ̀ yẹn.
But Òun ló fi sọ̀rọ̀ tó fi sọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n
Ok, mo ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
èmi rí pé professor tó sọ̀rọ̀ yẹn, mo sọ fún yín pé àwọn tó ń pè ní professor, ha, ojú wọn mà ti rí màbò kó tó pèèyàn ní ọ̀jọ̀gbọ́n, kò yí sí.
Kí wá lérò
Professor Adéníran, Professor Adéníran yẹn, ṣe màá kọ́ wà tẹ́ pé professor tẹ́ pé láàrin ìlú wọn lọ́mọ wọn, but àwọn kan jáde síta ní international community tó ti lọ dásílẹ̀ dásílẹ̀. Then Professor Adéníran, tí ìbá ṣe mistake, ó dẹ̀ pọ́n ti jẹ́ ambassador rí, ó dẹ̀ pé ambassador wà ní Germany tí wọ́n wá sí France gbà kan, dẹ̀ pé mi mo lọ pàdé wọn, Ambassador Adéníran, Ambassador Adéníran. So àwọn tó ti ní ìrírí bẹ́ẹ̀ yẹn, wọn ò lè dédé máa ṣe nǹkan láì nídìí. So ìkẹ́kẹ̀jì tí mo fẹ́ sọ fún yín ni pé wọ́n lọ dẹ́gbẹ́ míì sílẹ̀, wọ́n béèrè fún restructuring yẹn. Restructuring yẹn, tó bá jókòó tó ronú dáadáa, restructuring ò tako a fẹ́ gba Yorùbá Nation. Nítorí restructuring ń bẹ ẹ mọ̀ pé báwo Yorùbá Nation a fẹ́ dá dúró.
Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ẹni tí mo sọ bẹ́ẹ̀, tí mo jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé kí àgbẹ̀ Yorùbá Nation ta fẹ́ gbà, kí ló dé ta fẹ́ gbà? Nítorí pé a fẹ́ dá wà, a fẹ́ dá dúró, ká máa ṣèjọba ara wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Restructuring náà, nígbà tá a gba, nígbà tí òyìnbó fún wa ní òmìnira, wọ́n ò fi wá sí bá ṣe wà yìí, wọ́n bí ìbàtọ̀ structure wa ni. Ṣó ti yé yín? Oníkálukú, Yorùbá ń ṣe ètò tiẹ̀, Haúsá ń ṣe ètò tiẹ̀, Ìgbò ń ṣètò tiẹ̀.
So restructuring yẹn la fẹ́ padà sí, pé tí a bá tẹ̀lé gba òmìnira, ká dá dúró as a nation. Tọ́lọ̀ mi pé kí gbogbo káàárọ̀ oòjíire wà lójú kan, pé orílẹ̀-èdè kan ní. But tẹ́ bá lè gba ti regional yẹn, ẹ ti dá dúró náà nìyẹn. Nǹkan tí mo sọ yẹ yìí, ẹ ti dá dúró náà nìyẹn. Yorùbá ń sọ pé ọ̀nà kan ò wọjà. Ní tẹ́mi ṣe like Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní gbogbo àwọn tó dẹ̀ tẹ̀lé lẹ́yìn, gbogbo àwọn tá à ń sọ yìí náà, Professor Banji Akíntóyè, Professor Akin, kí la porúkọ wọn náà, Adéníran, ọmọ Awólọ́wọ̀ náà ní gbogbo wọn. So ara nǹkan tí wọ́n kọ́ lára Awólọ́wọ̀ náà nìyẹn, pé tá a bá ń fẹ́ jàjà ìgbára, a bá fẹ́ jàjà kan, ká má lọ lọ́nà kan. Ẹnìkan bá lọ, ẹnìkan lè gbọ̀nà bòmí. Èyí tó bá tètè yánu méjèèjì, à á tètè lómìnira.
That is That is plan B, àbí plan B?
So ojú tèmi. Plan B. Èèyàn gbọ́dọ̀ máa ní tọ́kọ̀ wa ní philosophy náà ní anything tẹ́ bá ń ṣe láyé, ẹ má jókòó lórí ọ̀nà kan. Yorùbá náà, mo sọ fún pàwá Yorùbá yẹn, ẹ mọ́ra yín lágbà, adìẹ funfun mọ́ra ẹ̀ lágbà. So Yorùbá kọ́ sọ fún wa pé ẹ má máa wọ́n ní ká yé kó ẹyin wa sínú basket kan náà. Wọ́n lọ́nà kan ò wọjà. Èèyàn ò gbọ́dọ̀ máa kọrí síbì kan. Ẹ gbọ́dọ̀ máa ìrìn àjò tẹ́ ẹ̀ rìn yìí ò tí ò bá bọ́ sí, kí ni máa ṣe? Báwo mo ṣe máa padà? Bọ́n mo sọ pé philosophy yẹn jẹ́ bá a ṣe ronú síwájú, ká máa ronú padà sẹ́yìn, ká ronú sẹ́gbẹ̀ẹ́, ká ronú sósì. So mo rò pé bẹ́ẹ̀ mi ṣe ro, ó likely kí professor méjèèjì ẹ̀kọ́ ti jọ jókòó pé, ah, president wa ló wà ń bẹ̀ ní ìsìn. Tá a bá ní kò ní, mo rò nǹkan tẹ̀mí tún rò nìyẹn o, pé ah, 2027 ń bọ̀, kí ẹni tó parí, tá a bá ní ká sábọ́ máa lo second term, tí ò bá lo second term, kí la lè gbà lọ́wọ́ ẹ̀ nígbà tó ní first term yẹn? Mo rò pé yẹn lọ ṣe pínra wọn sí méjì pé ìwọ ló máa fight fún Yorùbá nation, àmì Odùduwà nation, tó dáa fẹ́ Yorùbá nation mọ̀ pẹ̀lú táwọn Ọ̀yọ́ dálẹ̀ Odùduwà nation. Ìkejì ní ká fún ká wà ní bá a ṣe wà tẹ́lẹ̀, regional. So tí kan ò bá bọ́ sí, ìkan yẹ kó bọ́ sí. Béyìí ò ṣe, èyí ò ṣe ní Yorùbá sọ. So èmi rò pé àwọn méjèèjì yẹn, àwọn tó bá dẹ̀ ń tẹ̀lé wọn lẹ́yìn náà, ṣé mọ̀, Bíbélì sọ nǹkan kan tí Jésù sọ, wọ́n ní wọ́n gbọ́ táwọn kan ń sọ̀rọ̀, àwọn kan ń lo agbára òkùnkùn láti ṣe ké. Ó nígbà tí wọ́n bá ti takò wá, ó ní wọ́n wà pẹ̀lú wa náà ni. Professor Adéníran ò sọ pé kí Yorùbá má dá dúró. Ṣé mọ̀ pé ìdádúró méjì ló wà? Ìdádúró pé orílẹ̀-èdè gbogbo Yorùbá wà lójú kan náà, ìdádúró kan nìyẹn tó jẹ́ the best, tó jẹ́ tó dáa jù. Ìdádúró kan ni pé àwa bá ṣe wà tẹ́lẹ̀ ńgbà yí Awólọ́wọ̀, regional, àwa là ń control gbogbo ọrọ̀ ajé wa, gbogbo nǹkan tá a ní, gbogbo tá à ń ṣe. Òun ló jẹ́ ká lè ṣe force ní gbogbo nǹkan. A tún yá federal government lówó, a tún yá orílẹ̀-èdè míì lówó nígbà táwọn náà ṣèjọba. Sọ wọn pé ìdádúró náà nìyẹn. So mo rò pé àwọn méjèèjì, professor méjèèjì, àwọn ọlọ́gbọ́n méjì, àwọn ọ̀jọ̀gbọ́n méjì, wọ́n rò pé báwo la ṣe máa, kí ọdún 2 tó dé, báwo la ṣe máa gba nǹkan lọ́wọ́ Tinubu pẹ̀lú àtìlẹ́yìn àwọn Afẹ́nifẹ́re, àwọn olówó wa, torí téèyàn àwọn olówó gbọ́dọ̀ dá sí, àwọn ọba gbọ́dọ̀ dá sí. So bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn. Bọ̀ bàbá yẹn, ní tó ṣe bàbá yẹn ní pé ìtara pé wọ́n gbọ́, torí ni wọ́n ti dùn pé àwọn ọ̀jọ̀gbọ́n méjì bẹ́ẹ̀ yẹn so pọ̀. Bọ̀ wọ́n gbọ́ pé kan yà, wọn ò mọ ìdí tó fi yà àti kí láǹfààní tó wà ńbẹ̀. Ìyí tó ṣe pàtàkì ni pé wọn ò bára àwọn jà. Ẹ gbọ́ kí professor sọ pé ẹ má ṣe, ẹ má sọ pé ẹ kọ́ sọ pé àwọn ò fẹ́ kí Odùduwà nation dúró, wọn ò sọ bẹ́ẹ̀. Bàbá yẹn gan tó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, tẹ́ bá lọ wo àwọn nǹkan tí bàbá yẹn gan sọ nígbà tó ń sọ̀rọ̀, àlàyé tó ń sọ, ibi tí kinní ló máa ń lo language tí mo fẹ́ lò yìí, Awíkonko àti man tó wà nìbàdàn yẹn, ààrẹ Abbas, wọ́n lè yẹn ti yìnbọn mọ́ra ẹ̀ lẹ́sẹ̀. Nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀ gan, bàbá yẹn ń sọ̀rọ̀ yìí pé kò àwọn èèyàn kò lè kọrí síbì kan náà. Wọ́n tún ṣàlàyé àwọn tó wà nú ẹ̀sìn tó ń ṣẹ̀sìn. Ẹ máa rí Cele, ẹ máa rí oríṣiríṣi Cele, ẹ máa rí oríṣiríṣi Kérúbù and Séráfù, ẹ máa rí oríṣiríṣi Ahmadiyya, àwọn Mùsùlùmí gan. Ó ní gbogbo ọ̀rọ̀ kọrí sójú kan náà. Ohun tí bàbá Bánjí Akíntóyè sọ nígbà tí wọ́n bẹ̀rẹ̀ Yorùbá Nation gan nìyẹn. Wọ́n sọ pé àwọn ọmọ Yorùbá pẹ̀lú ìwé tá a kà tọ́rọ̀ mi, eléyìí á ronú síbi, eléyìí á ronú síbi, ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì ni kí gbogbo wa ní goal, ibì kan náà là ń lọ. Tó ti yé yín? Bàbá yẹn náà dẹ̀ sọ́nù ọ̀rọ̀ tó ń sọ pé tó ṣe pàtàkì ni pé ká ṣe ká ní àníyànjú, ká ní success. Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ tún sọ́nù ọ̀rọ̀ wọn tó ń sọ wípé Nígbà tí òṣèlú àwọn orílẹ̀-èdè, àwọn òṣèlú tó máa wà ńbẹ̀, oríṣiríṣi parties ló máa ń wà. So àwọn náà mọ̀ pé àwọn èèyàn ló kọrí síbì kan náà, pé oríṣiríṣi ẹ̀yà ló máa ń wà. So nígbà tí àwọn méjèèjì wá pín sí méjì, wọ́n fẹ́ lo strategy, strategic planning ni nítorí pé ní ọgbọ́n ọmọ òun ni àwọn méjèèjì lò tí wọ́n mọ̀. Àti pé àwọn kan ìkọ́nu wọn lè rò pé à, ọ̀nà tẹ́ ń lọ yìí, mi ò rò pọ́nà máa wà ńbẹ̀ o, ẹ jẹ́ ká lọ wá ọ̀nà míì tó tún máa ran Yorùbá lọ́wọ́. Ohun táwọn méjèèjì ń jà sí ni kí Yorùbá kó lè dá dúró. Ṣé nǹkan tí mo sọ ti yé yín?
Àgbọ́yé. Àgbọ́yé.
So ló ṣe dáa kéèyàn máa ní plan B, kéèyàn máa ní plan B.
Ẹ má bínú, ẹ má bínú. Àwọn kan máa ń sọ pé tí nǹkan bá dáyàn lójú, wọn ní tògùn ẹni bá dáni lójú àfi gbárí. A dẹ̀ ń rí tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé Yorùbá Nation yẹn, no going back, pé ó sure, ìyẹn Oòduà Nation, pé ó sure. Àìmọye àwọn wòlíì kan gan tán ti jáde tán sọ pé Yorùbá Nation àbí Oòduà Nation ni, pé ó sure, pé kódà àwọn kan tiẹ̀ sọ date, date táwọn kan sọ ti kọjá, date táwọn míì tún sọ tún sì wà wájú àti ìmọ̀ ilé tí ó máa ṣẹ́ńbẹ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n sọ béèrè ni wípé ṣé Oòduà Nation yẹn ò dájú ni wọ́n tún fi ń ronú plan B ni?
Inú mi dùn pé nígbà tẹ́ ń sọ̀rọ̀, ẹ sọ pé àwọn kan àwọn tó jẹ́ bíi wòlíì àbí àwọn àáfà, wọ́n ti sọ date pé ìgbà báyìí ló máa bọ́ sí. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, ṣẹ́rí kéèyàn má máa sọ nǹkan tí ò yé, tí ò kéèyàn yé. Ṣẹ́rí nǹkan tó kọ́ wa ní philosophy ni pé bí mo ṣe máa sọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé mo mọ̀, mo mọ̀ pé kìíní, àwa sọ pé a rò.
Prediction.
That is, instead of saying "I know", àwa máa ń sọ pé "I think" ni wọ́n kọ́ wa, because ní tí mo sọ nípa tó kọ́ wa ní philosophy, epistemology yẹn, theory of knowledge, ẹ ń tẹ́ bá mọ̀, báwo lẹ ṣe mọ̀ pé ẹ mọ̀? Àwọn tó ń lẹ́nu pé ó máa bọ́ sí, kí ni ànídá àmì? Ta ló sọ bọ́ wọn fún ọ pé ó máa bọ́ sí? Ọlọ́run ọba nìkan sọ́dọ̀ mi yìí, Ọlọ́run ọba nìkan ni ó lè mọ ọ̀la. Òun ló mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní ìṣẹ́jú kan bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó máa ṣẹlẹ̀, òun nìkan ló mọ̀, kò sẹ́ni tó mọ̀. So àwọn tó sọ pé Yorùbá Nation máa bọ́ sí yẹn, wọ́n kàn ń sọ bẹ́ẹ̀ nítorí wọn ò mọ nǹkan tó ń pè ní politics. Then ìgbẹ́kẹ̀lé ayé òye wọn. Mo ń sọ kinní kan wà tí tó àbá ń ṣe philosophy, tàbá argue, àwọn philosopher kan máa ń sọ pé tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan, ẹ lọ with holistic point of view, that is, kẹ́ kó gbogbo nǹkan wọ̀ bíi global, nǹkan tó ní àpòpọ̀. So àwọn tó mọ̀ nípa ilé ayé tí mo láà fẹ́ understand yìí, ẹ rí i pé tẹ́ bá wo, mò ń try láti ṣàlàyé nǹkan tẹ́ sọ ní o, tẹ́ bá wo ilé ayé, ìjọba ilé ayé nígbà tí ayé dáyé ní ayé àtijọ́, àwọn bíi babaláwo, àwọn ló ń ṣe ìlú. Nígbà tó yá, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, àwọn ọba gbà lọ́wọ́ wọn. Nígbà tí àwọn ọba gbà lọ́wọ́ wọn, àwọn ìtàjẹ̀sílẹ̀ oríṣiríṣi bó ṣe ní àwọn èèyàn lára, táwọn èèyàn ń ké pọ̀ Ọlọ́run. Sọrí ọ̀rọ̀ Ọlọ́run dàbí ọ̀rọ̀ nígbà tí Yorùbá bá sọ pé ọmọdé ju òkòlù, ó ju òkòlù ìrókò, ní kí lè ìrókò máa ṣe. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà, ìròpọ̀ Ọlọ́run ò gbọ́. Ọlọ́run gbọ́, ṣùgbọ́n Bíbélì sọ fún wa pé 1,000 ọdún kan lójú àwọn ọmọ ènìyàn ó dàbí ọjọ́ kan lójú Ọlọ́run. So gbogbo ìpè táwọn èèyàn ń ké pe Ọlọ́run pé à, àwọn ọba yìí fara ni wá, àwọn ọba, àwọn ló dẹ̀ lọ bèrè fọba, wọ́n fara ni wọ́n fara ni wá, lọ́lọ́run wá gbàgbára lọ́wọ́ wọn. Ṣé mọ̀ mí mọ̀ bí mo ṣe máa lo kinní yẹn nínú Bible? Kinní kan wà tó máa ń pè ní, wọ́n ní àwọn áńgẹ́lì kan wà, wọ́n á ní wind of change, wọ́n máa ń pè ní English, wọ́n á ní wind of change. Nígbà tó Ọlọ́run bá fẹ́ ṣe nǹkan, á send ìjì yẹn wá tọ́lọ́ mi, á ṣe wíì, á gbá gbogbo nǹkan lọ. Sọ nígbà tó Ọlọ́run bá máa gbé tiẹ̀ èdè, Ọlọ́run wá lo àwọn philosopher tó àwọn ló campaign against àwọn ọba nílùú òyìnbó. Ó wá lo wind of change yẹn, ó blow gbogbo àwọn ọba yẹn dànù ní Asia, ó blow gbogbo wọn dànù. So ó wá gbé àwọn politicians síbẹ̀. Ń lọ sọ pé Yorùbá náà, gbogbo àwọn èèyàn mọ̀ pé Ọlọ́run ló máa ń decide. Àwọn ní Muslim, ní Christian, ní gbogbo rèdí ọmọ pọ̀, Ọlọ́run ló máa ń decide nǹkan tó máa ṣẹlẹ̀. So ńgbà tó wá gbé àwọn politicians síbẹ̀, kò tí ìjì yẹn ò tí ì jà dé ọ̀dọ̀ wa táwọn òyìnbó wa fi gbọ́ pé ìlú kan wà tó dé Áfíríkà àbọ̀, àwọn ti pa gbogbo ọba, àwọn míì pọba, àwọn míì lé wọn lọ. Àwọn politician wa bó jókòó síbẹ̀, Ọlọ́run fún wọn láàyè pé ẹ jẹ́ ká lọ tún lọ try àwọn ilé. Ńgbà tí wọ́n wá dé Áfíríkà, wá rí pé àwọn ọba sì wà ń bì. Ọlọ́run wá lu àwọn òyìnbó yẹn láti gbá gbogbo àwọn ọba tó rá. Àwọn ọba yẹn náà ti ní wá lára èní ogun ọ̀la ọ̀tẹ̀.
Wọ́n á gbéyàwó níyàwó, pa ọmọ ọlọ́mọ, ṣe báyìí. Ọlọ́run wá lo àwọn ìbí yẹn láti gbàgbára lọ́wọ́ àwa ní Áfíríkà náà, ó wá gbé lé àwọn olóṣèlú lọ́wọ́. Ibi tí mo wá ń lọ nípa ìbéèrè tẹ́ sọ fún mi ni pé nígbà tí wọ́n gbé lé àwọn ẹ mọ̀ pé nígbà tí àwọn òyìnbó dẹ̀ ń ṣèjọba ń bí, ọba tó bá sọ pé ẹnu òun gbọ̀rọ̀, tó bá yájú sí wọn àbí tó sọ̀rọ̀ tí yóò kó sọ jáde, wọ́n á gba dànù ni. Òun lọ́kọ́ àwọn politician, òun lọ́kọ́ àwọn politician. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Awólọ́wọ̀ láì dá, orí bàbá yẹn máa dà fún un. Awólọ́wọ̀ ló yí ọba kan. Kí lọ́kọ́ Awólọ́wọ̀? Kí lọ́kọ́? Ẹ wo ọlọ́pàá lásán tó jẹ́ ọlọ́pàá ni, tẹ́ ẹ̀ bá gbọ́ràn sí lẹ́nu, kò ní fún yín ní kóńdó ni, kò ní wọ́n yín jáde. Òun ló ní authority, òun ló ní agbára wà lọ́wọ́ ẹ̀. Tó agbára bá ti wà lọ́wọ́, á lò ní. So wọ́n ti fún Awólọ́wọ̀ lágbára. Àwọn ọ̀gá ẹ̀ dẹ̀ kọ pé nǹkan tá a gbélé yín lọ́wọ́ báyìí lọ́ ṣe ń ṣe o, ẹni tó bá ti gbóyún lẹ́nu ẹ̀ gbà dànù ni. So n ta Awólọ́wọ̀ ṣe níkà. Ẹ wo ìgbà tí wọ́n gbá ọba yẹn dànù, kò sọ pé ọmọ tó yẹ kó jẹ́ gbákejì ẹ̀gbá ẹ̀kọ́ tó lọ mú Akíntọ́lá bọ̀, tí ìbá ṣe pé bọ́ ṣe àwọn Ọ̀yọ́ ṣe dà, Bọ̀dé Thomas ẹni ìbá jẹ́ gbákejì Awólọ́wọ̀ tá Akíntọ́lá wá ṣe. Awólọ́wọ̀ bá hètì Ọ̀yọ́, ṣó máa mú ó máa fa Bọ̀dé Thomas mọ́ra bẹ́ẹ̀ yẹn ni? So àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ láì ronú jinlẹ̀. Ibi tí mò ń lọ ni wípé ìgbà tí wọ́n gbé agbára fáwọn politician, ṣé politician yìí, ẹ̀yin dẹ̀ wá ń sọ pé ẹ fẹ́ gba ibi tẹ́ ti kó bara yín, tẹ́ ti yìnbọn mọ́ra yín lẹ́sẹ̀ ní yìí o, mo ní mo fẹ́ sọ fún yín yìí o. À ń sọ pé a fẹ́ gba Yorùbá Nation, wọ́n ní tẹ́ bá gba Yorùbá Nation yẹn, ẹ ní ẹ wá gbàgbára fáwọn ọba. Irú ọ̀rọ̀ yẹn gan ni Awólọ́wọ̀, bó ṣe gbọ́n tó, òun ló lọ sọ nígbà tó ń ṣe election, tó ní tóun bá gbàjọba, òun á probe ìjọba. Ọbásanjọ́ dẹ̀ ló wà ń bẹ̀. Tọ́gbà tẹ́ ti gbọ́ yẹn, ṣẹ́yìn náà wá gbéjọba fún nígbà téèyàn ṣe wèrè?
Láíláí, láíláí.
Wọ́n kéèyàn sọ̀rọ̀ ọ̀rọ̀ wọn jáde lẹ́nu ẹ̀. Tó ń gbà tí Awólọ́wọ̀ ti lọ sọ pé àti ń bá gbàjọba o, màá probe gbogbo àwọn owó tẹ́ ti kó jẹ, màá wá ṣèwádìí ẹ̀ o. Ọbásanjọ́ ní eléyìí tí inú mi dùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó sọ fún mi. So ẹ̀yin Yorùbá Nation, ní tẹ́ bá gbàjọba, ẹ gbé fáwọn ọba, ọba tó ti fìyà jẹ ṣégè sáwọn aráàlú lára. Àwọn aráàlú lè má gbọ́n o, ṣùgbọ́n àwọn politician mọ̀ pé ìjẹ́ tó fẹ́ gbà lẹ́nu àwọn, àwọn á jẹ́ kẹrí kìíní ṣe. Politician ò lè jẹ́ kẹrí ṣe, ẹ má jẹ́ tanra wa, àfi politician tọ́lọ́run bá fẹ́ lò. Ni mo sọ fún yín pé ó yẹ nǹkan tí Professor Adéníran rò nìyẹn táwọn rò débẹ̀ wípé ẹ̀wọ̀n tẹ́ ẹ ní kó gbé kínní fún yín, wọ́n tó bá gbọ́kọ́ lẹ́yìn lọ́wọ́ àyìn náà wá nígbà téèyàn ń ṣe wèrè, wọ́n ní bó bá gbọ́ wa. Akíntọ́lá sọ̀rọ̀ kan, ṣífà Akíntọ́lá, kọ́ ló ń bá wa fọ̀run, Ọlọ́run tẹ́ wọn sọ́run rí àti gbogbo nǹkan wá fi sílẹ̀ kó má bàjẹ́. Ibi Akíntọ́lá sọ yìí pé tó bá gbé ọkọ́ léwèrè lọ́wọ́, á roko sọ́dọ̀ rẹ̀. Ẹ̀yin wá ń fẹ́ kí àwọn politician yìí ní kó wá gbé ìjọba, kó wá gbà kó ẹ tẹ́ ẹ bá pẹ́ sọ pé ẹ máa wà kí ìjọba tó ń lọ máa lọ, kó olóṣèlú máa ṣe lọ, ẹ rí i pé kìíní yẹn máa rí gbà. Àwọn olóṣèlú bá rí i pé àwọn náà ló máa ẹ rí kíní gbà kíákíá. Olóṣèlú north náà á ṣe, olóṣèlú north ò ní fẹ́ dá sí dábàá ní kọ́ vote ní ọ̀hún tó lóun rí i pé àwa tá a ti ń wà níjọba, tá à ń ṣe eléyìí, tá à ń ṣe eléyìí, ẹ wá gbé padà fáwọn ẹ mọ̀. Àwọn náà ò ní dá sí. Èyí tó wà ní Ìgbò náà ò ní, tílẹ̀ Ìgbò náà ò ní dá sí. Tẹ̀dá wọn kékeré bọ̀tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ kí a lọ dá dúró, kó ní kálukú dá dúró, kẹ̀dẹ̀ máa bá ìjọba bó ṣe ń lọ yìí lọ, tẹ̀dẹ̀ serious, táwọn náà dẹ̀ wọ́n pẹ̀ serious, wọ́n á fight fún yín. Òun ló jẹ́ kí ẹ wò gbà tí àwọn tó wà ní Yugoslavia, Soviet Union, nígbà tí ó ti yẹ pé a fẹ́ dá dúró, ṣùgbọ́n ìdádúró ta fẹ́ dá dúró, ẹ fẹ́ change system, àwa tá a ti ń ṣe lọ ká máa ṣe lọ, wọ́n pín láì já.
Èmi ní Àṣàní tó wà nínú Àṣàní and Àdùkẹ́ Foundation. Mo fi àsìkò yìí pé gbogbo wa, ọdún yìí tún ti dé, the third International Àdìrẹ and Cultural Festival. Ọdún gbogbo wa ni o. Mo rọ gbogbo èèyàn, ẹ tú yáyá, ẹ tú yàyà jáde, ẹ jẹ́ ká wá gbé nǹkan tó ṣe tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ẹ jẹ́ ká wá di àṣà wa mú. Oríṣiríṣi eré, orin, ìdíje àdìrẹ láàrin àwọn ọ̀dọ́ àtàwọn obìnrin. Ẹ lọ sórí ayélujára wa, www.asaniandadukefoundation.com.ng, ẹ lọ tẹ participate, kẹ́ ẹ tún tẹ sponsor láti ṣe agbátẹrù ètò ọdún àdìrẹ and cultural festival. Ọ̀pọ̀lọpọ̀ gan á tiẹ̀ máa wò wípé, ah, ńbo la ti lè rí àdìrẹ ojúlówó tá à ń sọ̀rọ̀ èyí rà ní ọjọ́ àjọ̀dún? Ẹ rí àdìrẹ lọ́pọ̀ yanturu. Kó tó wá tó ọjọ́ àjọ̀dún, ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí mo ti fi sílẹ̀.
Ẹ dẹ̀ lè wá sí ibùdó wa níbi tá a ti jókòó, tá a ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, tá a dẹ̀ ti ń ṣe àdìrẹ ní ọ̀pọ̀ yanturu. Ẹ fẹ́ fàdìrẹ ṣe ìgbéyàwó, ẹ fẹ́ fi ṣe ìkómọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ni, ẹ tiẹ̀ ní àríyá tẹ́ fẹ́ ṣe, a lè ṣe àdìrẹ tó jẹ́ customize fún yín. Lẹ́ẹ̀kan sí, ẹ pè 08034720409. Ẹ ṣeun.
Ṣé nǹkan tí mo sọ ti yé yín?
Àgbọ́yé.
Kò sẹ́ni tó máa gbọ́ pé wọ́n fẹ́ gba idà lọ́wọ́ òun tó máa fara tó máa tó inú ẹ̀ máa dùn. So lèmi ṣe like pé tí èyí tí Professor Adéníran yẹn sọ yẹn, ìyẹn ló ṣúọ̀ tó ráwọn politician mọ̀ pé àwọn máa regional ló máa bá lọ, àwọn lẹ̀ làwọn máa ṣèlú. So ọ̀pọ̀lọpọ̀ wọn máa fọwọ́ sí, wọn á fẹsẹ̀ sí, wọn á forí sí.
Ẹ ṣeun. Pẹ̀lú àlàyé yín báyìí, tẹ́ ń sọ ni pé tá a bá ní ká sòdodo fúnra wa, ká má tanra wa jẹ, Yorùbá Nation kò lè wáyé, ó lè wáyé ṣùgbọ́n kò tún lè wáyé bí wọn ò bá tẹ̀lé ìlànà irú àwọn Professor Adéníran yẹn, pé kò lè rọrùn torí àwọn olóṣèlú ò ní wọn wò kí wọ́n rí bẹ́ẹ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ wá wo nǹkan, ṣé Western Region tí ìgbà tí àwọn bàbá Awólọ́wọ̀ yẹn tẹ́ ń tọ́ka sí i, ǹjẹ́ Western Region sì lè dàbí ti àtijọ́ ti bàbá Awólọ́wọ̀?
Ah, èmi rò kó sì lè dà bẹ́ẹ̀ o. Mi mọ̀ bóyá Professor ẹ̀bẹ̀ tí máa ń bẹ Professor Ṣóyínká, mi mọ̀ tó bá ń gbọ́ mi báyìí, Professor Ṣóyínká níta tó bá wá sí Paris, máa ń sábà bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe. Èmi gan ti ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation yẹn bọ̀, kò tètè yé mi débì tí mò ń sọ dé. Sọ̀rọ̀ mi yẹn, torí iṣẹ́ tó pọ̀ lórí mi, kò tètè yé mi débẹ̀, torí tẹ ẹ ń sọ pé ẹ gbọ́dọ̀ máa ronú gbogbo gbà ń gbogbo gbà ń gbogbo wà ní ibi tẹ́ ẹ ronú délé ẹ lè ronú débẹ̀ lọ́la. Tí gbogbo àti Professor Ṣóyínká bá ti wá sí Paris, ah, nítorí jẹ́ tí mo sọ bẹ́ẹ̀ ni pé ó lè rí bẹ́ẹ̀ ni pé àwọn nígbà tí irú àwọn Professor Ṣóyínká bá ṣì wà láyé, àwọn èèyàn, àwọn professor, doctor ta nílẹ̀ Yorùbá yẹn, ah, orí wọn pé ó lé kọ́tà kan o. Nígbà tí irú wọn bá ṣì wà láyé, irú nǹkan tó ṣẹlẹ̀ nígbà wo lọ́ọ̀ ẹ sì lè ṣẹlẹ̀, torí ọpọlọ wà nílẹ̀ Yorùbá. Má jà tọ́ra wa. Tẹ́ ẹ bá jáde síta, lẹ máa rí ìwé táwọn ẹlòmíì ti ṣe ńgbà mọ́ àyín lẹ ẹ máa rí ìwé pé ẹni ọmọ Yorùbá ló ṣe lé, ọmọ Yorùbá ló ṣe lé, ọmọ Yorùbá ló ṣe. So nígbà tí àwọn èèyàn yẹn, àdúrà tèmi ń gbà ni pé kí either regional yẹn bọ́ sí, restructuring bọ́ sí, àbí kí orílẹ̀-èdè bọ́ sí. Bọ̀ nígbà tí àwọn èèyàn ńláńlá ta ní, àwọn tí wọ́n, àwọn àtijọ́ yẹn tí wọ́n kọ́, tí wọ́n gbà, tí wọ́n mọ ẹ̀kọ́ yẹn gidi tọ́ dẹ̀, ah, wọ́n sùn lọ. Ẹ̀wọ̀n àwọn professor, doctor tó sùn lọ lẹ́kìtì, wọ́n sùn lọ lógùn State, wọ́n sùn lọ ní Ọ̀ṣun State, wọ́n sùn lọ ní. Tó àgbà tí irú àwọn yẹn bá sì wà láyé, ó ṣeé ṣe o. Tó ohun tó fi yá ká tètè gbà ká fẹ́ gbà nìyẹn, ìkànnù méjèèjì ká tètè gbà nígbà tí irú àwọn professor yẹn, torí wọ́n mọ̀ wọ́n káàkiri àgbáyé ni.
Ó dáa.
Nígbà tẹ́ ẹ pé kí ipa àwọn professor yẹn, mo fẹ́ sọ fún pé ọ̀pọ̀lọpọ̀ àwọn míì máa ń lọ ń ṣe international conferences tó máa ń lọ, tó ti mọ̀ wọ́n lágbàáyé, wọ́n ti mọ̀ wọ́n dáadáa. So irú àwọn yẹn ló máa jẹ́ ká tètè fẹsẹ̀ múlẹ̀. Wọ́n mọ ibi tá a máa lọ tá a bá dé yìí, tá a bá gba òmìnira lẹ́nìí ní United Nations, a bá fẹ́ gba nǹkan, ọmọ bá ṣe máa gbà á. Ọpọlọ sùn sílẹ̀ Yorùbá o.
Ẹ ṣeun. So ọ̀nà àbáyọ kan ṣoṣo báyìí ni wípé kí wọ́n káwọn èèyàn wa kán fààyè gba restructure, ìyẹn restructuring láàyè ní ilẹ̀ yìí. Tí wọ́n bá fààyè gbà, wọ́n á lè padà tibẹ̀ wọlé sí Yorùbá Nation or Oòduà Nation, bọ́ bí bẹ́ẹ̀ kọ́, pé kò lè ṣe é. Ó dà.
Torí tí a bá padà sí regional yẹn, tá a padà sí regional yẹn, àwọn ṣe mọ̀ pé ìgbà tá à ń ṣe regional yẹn náà, èyí làwọn Awólọ́wọ̀ fi move motion pé independence. Ṣó ti yé yín? Nígbà tẹ́ bá padà sí regional yẹn náà, lẹ máa lè ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe yìí bọ́. Nígbà tẹ́ bá tí ì dádúró, ẹ lè ṣe nǹkan kan.
Ó dà, àmọ̀ràn Ok, ẹ
So ni mo fẹ́. Ẹ àmọ̀ràn tẹ́mi fẹ́ gbà wọ́n, àmọ̀ràn tẹ́mi fẹ́ gbà wá Yorùbá, gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ ni pé kí gbogbo wa ká parapọ̀, ká lọ bá president wa. Sọ̀rọ̀ mi, ọmọ wa ló wà ń bẹ̀ ní ìsìn, àwọn ló wà ń bẹ̀. Ẹ̀bẹ̀ tẹ́mi fẹ́ bẹ̀ nìyẹn. Àwọn tó bá mọ president, olówó ni o, ọ̀mọ̀wé ni o, Afẹ́nifẹ́re, mo tẹ̀fẹ́ kó lead kìíní pẹ̀lú àwọn ọba wa, kó lọ bá president ẹ̀ pé nǹkan méjì là ń fẹ́, a gbọ́dọ̀ gba nǹkan tì lọ́wọ́ yín, ó yẹ kẹ́ fún wa nìkan.
Tó ti yẹ yín, kẹ́ ẹ tó lọ, ẹ fún wa nìkan regional. Àwa Yorùbá ò ní gbàgbé yín láíláíláíláíláíláí, a ní gbàgbé yín láíláíláí. So àwọn tó mọ ọmọ president náà, Ṣèyí Tinubu àbí kí ló ń pè, àwọn ọ̀rẹ́ ẹ̀ káwọn náà pè ẹ bá bàbá yín sọ̀rọ̀, kó ṣe kankan fún Yorùbá, kó ṣe nǹkan kan fún Yorùbá káyé kí a lè máa sọ̀rọ̀ wọn títí láíláíláí. Mo dẹ̀ fẹ́ kí President Tinubu, táwọn náà bá ń gbọ́ mi, kọ́ ibi tó jókòó sí yẹn, kọ́ wò ó, tó bá dá wà, kọ́ wò pé tẹ́pẹ́ Awólọ́wọ̀ ló wà nípò tí mo wà yìí, kí l'Awólọ́wọ̀ máa ṣe fúnlẹ̀ Yorùbá? Tẹ́pẹ́ Abíọ́lá ló wọlé, kí l'Abíọ́lá máa ṣe? Tó ìdà ìbá wà lọ́wọ́ ẹ̀, kí ló máa ṣe? Kí ni àwọn Odùduwà, bàbá wa Odùduwà, kí ló máa rò nípa mi pé mo débẹ̀, gbogbo àdúrà tá a ti ń gbà látijọ́ yìí, ó dẹ̀ ṣe? Kí ló máa rò nípa mi? Àwọn ìyá mi, bàbá mi, ṣọ́ máa gbàgbé mi láíláí? Àwọn àbúrò mi, èyí gbogbo àwọn ọ̀rẹ́ mi. So bẹ́ẹ̀ náà mo fẹ́ káwọn tó bá mọ àwọn, nítorí pé mo gbọ́ pé ìyàwó Tinubu, pé Christian ni wọ́n, irú àwọn bàbá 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 Adébóyè yìí tó ń lọ ṣọ́ọ̀ṣì wọn, àwọn bàbá Oyèdépò, àwọn bàbá gbogbo àwọn olórí olórí ẹ̀sìn wa tó ṣe pàtàkì yẹn, kó dìde, kó bá ìyàwó Tinubu sọ̀rọ̀, ẹ bọ́kọ yín sọ̀rọ̀, ó ṣe nǹkan kan fún Yorùbá.
Ó dáa.
Regional.
Ó dáa.
Torí ẹ̀bẹ̀ lẹ lè bẹ̀yàn, tẹ bá lu agídí kò ṣeé ṣe, tẹ bá bú wọn. Ara nǹkan tó ṣe tí mo fẹ́ sọ fún yín, mo sọ́rí láti sọ, bàbá Ọbásanjọ́.
Ẹ jẹ́ ká ṣe ní ṣókí, ẹ jẹ́ ká ṣe ní ṣókí torí àsìkò yẹn ò ní pẹ́ tán, torí ohun tí yóò ń sọ fún mi bí. Ẹ ṣeun. Ó yá. Ẹ fẹ́ sọ̀rọ̀ fẹ́ kẹ́ sáré round ẹ̀ up pàápàá bẹ́ẹ̀ ni.
Mo ní Ẹ tí mò ń sọ ni pé ìgbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, nígbà tẹ bá ń pèèyàn lọ́mọ àlè kíní kan gbà wo tó bá fẹ́ ṣe nǹkan, ẹ mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló lè ṣe. Bó mo sọ pé bó ṣe kọ́ wa ní philosophy yẹn wípé a gbọ́dọ̀ máa ro tara wa nìkan, a gbọ́dọ̀ ro ti ọ̀pọ̀ ènìyàn. Táwólọ́wọ̀ rò nìyẹn. Wọ́n bú Awólọ́wọ̀ ńgbà tó ń ṣèṣèlú, ṣùgbọ́n Awólọ́wọ̀ wò pé kí ni mo máa fi sílẹ̀, kí ni àwọn Odùduwà, àwọn alálẹ̀ ńgbà bá padà sílé, ilé ní ọ̀run, kí ló máa sọ nípa mi? Kì í ṣe gbogbo èèyàn ló lè gbà kẹ́bú òun kó máa wò yín. Irú Ọọ̀ni of Ifẹ̀ yẹn, gbogbo bá ṣe ń sọ̀kò sí lọ́yọ̀ọ́ tó ń ṣe gbogbo ẹ̀ pọ̀, ó kó wọn mọ́ra. Tó ṣe yé yín? Tó ní tèmi ń sọ ni pé ẹ má máa bú àwọn olórí yín mọ́.
Ó dáa.
Tó bá ti wà, ẹ bẹ̀ wọ́n ni pé kó ṣe nǹkan fún yín. Ẹ fi tí wọn bá wá gbọ́, ẹ fi wọ́n lọ́lọ́run lọ́wọ́.
Ó dáa, ẹ ṣeun, torí àsìkò ọjọ́ yẹn ń sáré tètè ń bí. Ẹ ṣe, ẹ ṣe fún àmọ̀ràn yín, alàgbà Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn. Ẹ ṣeun púpọ̀ o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Ẹ pín fáwọn ẹlòmíì, ẹ já mi ìròyìn ọ̀rọ̀ rèé o. Ẹ máa wò ó, kẹ́ máa share ẹ̀ lónìí.
Ẹ sáré fún mi ìṣẹ́jú kan, èèyàn wa, ẹ jọ̀ọ́. Àlàní Nightingale, mo mọ̀ pé kì í ṣe àìmọ̀fólókò yín, ẹ̀yin tẹ́ ti máa ń wo ìkànnì wa. Àlàní Nightingale ní ọ̀rọ̀ kan láti bá yín sọ, àmọ́ ṣáájú, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ṣe pàtàkì kẹ́ subscribe báyìí sí Àlàní Nightingale, kẹ́ ẹ like wọn, kẹ́ ẹ follow wọn ní gbogbo social media handle, ní YouTube, ní Facebook, ní TikTok, Instagram, ẹ̀yẹn X àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ subscribe fún wọn gbogbo social media handle pátá. Orin wọn tí wọ́n pè ní Ajágbéegun, kí ló túmọ̀ sí Ajágbéegun? Ṣé kájágbéegun yẹn ni ó túmọ̀ sí ni àbí kí gan ni? Ẹ lọ gbọ́ orin yẹn, ó kún fọ́fọ́, torí àwọn orin ọlọ́gbọ́n, àwọn tó ti mà Àlàní Nightingale mọ̀ ní tá à ń sọ. Ẹ lọ wò ó, kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ follow, kẹ́ ẹ comment. Ẹ jẹ́ kó yé wọn pé àtòrí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ gan lẹ̀ tí wá wò ó. Tèmi tí ń tòótọ́, mo nífẹ̀ẹ́ yín. Ẹ gbọ́ ohun tí Àlàní Nightingale tó ní fún yín.
How y'all doing, beautiful people? I am glad to bring it to you that the song that we have all been waiting for, that is Ajagbe Egun, is now available on all streaming platforms. That is Ajagbe Egun by Alani Nightingale. Just go right there, search Ajagbe Egun by Alani Nightingale. It's available for streaming and you can share with your folks too. However, for those of you who are unable to win some things in the last challenges that we threw, in the last giveaways that we did, don't worry about it. I mean, we got more giveaways to do. I mean, there are a lot of goodies. I mean, smartwatches or phones, or these are Apples, and they are pretty much unopened. A lot of things, Apples, iPads, and all whatnot. So what do you got to do to participate? Just go and listen to the new song, Ajagbe Egun by Alani Nightingale. Like I said, it's available on all streaming platforms because we are Going to be throwing some challenges. We are going to be throwing some questions about the song very soon. So just be ready, keep in touch. Very soon we are going to be doing some more challenges and we will be doing a lot of giveaways. Bye for now and thank you.
Ẹ̀yin èèyàn wa nílé lóko, orúkọ mi ni Tóyọ̀sí Adésànyà, òṣèré orí ìtàgé ni mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ẹ máa wò ó, ó ta lẹ́nu. Kí lẹ̀ ń fẹ́ tẹ̀ bá ń bẹ̀? Ṣé current affairs ni, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìgbàlódé, bí gbogbo nǹkan ṣe ń lọ sí, àṣà àti ìṣe, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV ni mo endorse ẹ̀.